Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Alààyè.
Alààyè Ni Olúwa.
Olúwa o. Oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Alààyè ni Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀.
Kí ni màá fi ṣàwé rẹ̀, Olúwa?
Ọba ògo.
Màá fi ṣàwé rẹ̀, Olúwa?
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyánfẹ́ lèmi, kó má yọ wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Májò máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Táyé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Ohun tí bàbá ṣe ò ó pa mí lẹ́kún.
Ó jọ mí lójú.
Ohun tí bàbá ṣe ò ó bà mí lẹ́nu. Bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́ sà. Bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́ sà.
Ohun tí bàbá ṣe ò ó jọ mí lójú. Ohun tí bàbá ṣe ò ó yà mí lẹ́nu. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore ò, ọpẹ́ ló yẹ ọ́.
Jésù ìwọ, Jésù ìwọ, ìwọ lólógo jùlọ, ìwọ lólógo jùlọ, ìwọ lólógo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ṣé adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́sí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́sí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márídìí Elédùmarè.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ̀gùn lẹ́ṣin, àwa márídìí Elédùmarè.
Gbàdúrà níwọ̀n dídùn olùdókòwò ojoojúmọ́. Gbàdúrà níwọ̀n dídùn Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Mo gbàdúrà bí mo ti ń lọ, mo ń gòkè sí i lójoojúmọ́. Mo gbàdúrà bí mo ti ń lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Báyé ti bẹ́ fún ìkọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Ó ṣe ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o. Sọ fún kó ṣeun.
Àwa máa yí Elédùmarè. Èmi ó yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa máa yí Elédùmarè. Èmi ó yìn ọ́, ó máa gbé ọ ga.
Yìn ara rẹ lógo, bàbá.
Nínú ayé mi o.
Yìn ara rẹ lógo.
Láàrin wa o.
Yìn ara rẹ lógo, bàbá.
Lórí ọ̀rọ̀ ayé wa o.
Yìn ara rẹ lógo.
Ọlọ́run àwọn ọlọ́run.
Jẹ́ kí gbogbo ògo jẹ́ tiẹ̀ o.
Ló la fẹ́
Yìn ara rẹ lógo.
Láyé wa. Yìn ara rẹ lógo, bàbá mímọ́ mímọ́, yìn ara rẹ lógo. Olóore ọ̀fẹ́, yìn ara rẹ lógo, bàbá.
Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ ni mo dá gbogbo ògo àti ìyìn padà sí fún iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà nínú ayé mi ní òrèdóòrè, fún ìbùkún rẹ nínú ayé mi nígbà gbogbo. Ayérayé, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ forúkọ rẹ, èyí fún títóbi àti agbára àti ògo rẹ lórí ayé mi, èyí fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti iṣẹ́ ìgbàlà nínú ayé mi, fún ìkọ́ni àti ìtọ́ni àti ìdarí rẹ nínú ayé mi, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe mí lógo, tó gbà gbé mi ga. Olúwa, mo sọ wípé ṣe. Ọlọ́run ayé, mo sọ wípé ṣe. Olórí ọ̀fẹ́, mo sọ wípé ṣe. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi àìlè mi bà ní ẹgbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀ ju ẹni tí òkun kò tó láti fi yìn ọ́ o. Ọlọ́run alágbára jùlọ, ọmọ ṣe. Ọlọ́run ọ̀gá ògo, ọmọ ṣe. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, ọmọ ṣe. Èmi àìlè mi mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́ fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé ọ̀tun rere tó ṣùnà gbogbo èyí tí ọ̀tun ti bẹ̀rẹ̀ ní ọ̀tun ní òwúrọ̀ ìbàbá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àjùlọ gba ọpẹ́. Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 2 yẹn, a sì tún wà nínú rẹ̀ náà títí ẹsẹ̀ 13 dé 19. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé, àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì titun.
Àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun.
Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú
Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú
àwọn 11 yòókù.
Àwọn 11 yòókù.
Ó gbé ohùn rẹ̀ sókè.
Ó gbé ohùn rẹ̀ sókè.
Ó sì wí fún wọn gbangba pé,
Ó sì wí fún wọn gbangba pé,
ẹ̀yin ènìyàn Júdà
ẹ̀yin ènìyàn Júdà
àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerusalem,
àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerusalem,
kí èyí kí ó yé yín,
kí èyí kí ó yé yín,
kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi.
Kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi.
Nítorí àwọn wọ̀nyí kò mutí yó
Nítorí àwọn wọ̀nyí kò
bí ẹ̀yin ti fi pè.
Bí ẹ̀yin ti fi pè.
Wákàtí kẹta ọjọ́ sá ni èyí.
Wákàtí kẹta ọjọ́ sá ni èyí.
Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ
Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ
láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé,
láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé,
Ọlọ́run wí pé,
Ọlọ́run wí pé,
yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́,
yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́,
èmi yóò tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo,
èmi yóò tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo,
àti àwọn ọmọ yín ọkùnrin
àti àwọn ọmọ yín ọkùnrin
àti àwọn ọmọ yín obìnrin
àti àwọn ọmọ yín obìnrin
yóò máa sọ tẹ́lẹ̀.
Yóò máa sọ tẹ́lẹ̀.
Àwọn ọ̀dọ́mọkùnrin yín
Àwọn ọ̀dọ́mọkùnrin yín
yóò máa ríran.
Yóò máa ríran.
Àwọn arúgbó yín yóò sì máa lálàá.
Àwọn arúgbó yín Yóò sì máa lálàá.
Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin
Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin
àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin
àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin
ni èmi yóò tú nínú ẹ̀mí mi jáde
Èmi yóò tú nínú ẹ̀mí mi jáde
ní ọjọ́ wọn nìní.
Ní ọjọ́ wọn nì.
Wọn ó sì máa sọ tẹ́lẹ̀.
Wọ́n ó sì máa sọ tẹ́lẹ̀.
Èmi yóò sì fi iṣẹ́ ìyanu hàn
Èmi yóò sì fi iṣẹ́ ìyanu hàn
lókè ní ọ̀run àti àmì ní ìsàlẹ̀
lókè ní ọ̀run àti àmì nísàlẹ̀ lórí ilẹ̀,
lórí ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná
ẹ̀jẹ̀ àti iná
àti rírú èéfín.
Àti rírú òfin.
Èéfín.
Èéfín.
Amen. A rí pé lánàá a sọ fún wa wípé gbígba agbára, gbígbà ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó ṣe pàtàkì púpọ̀ fún ènìyàn. Nítorí pé nípasẹ̀ eléyìí lèèyàn ti lè di ẹni tó ní ìgboyà. Àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n ń gọ, tí wọ́n fara pamọ́ ní ọjọ́ kìíní àná, kété tí ẹ̀mí mímọ́ bà lé wọn, wọ́n kún fún agbára. Nígbà tí wọ́n kún fún agbára, a rí pé wọn ò fara pamọ́ mọ́, wọ́n jáde sí gbangba, wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ ìhìn rere, wọ́n bẹ̀rẹ̀ sí kéde ìhìn rere, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni tí ó lahùn, tí kò kọ kíni tí yóò ṣẹlẹ̀.
Nípa sísọ̀rọ̀ ìjọba Ọlọ́run. So gbogbo àwọn tí wọ́n sì ń wá wọn láti sọ wípé kí àwọn dáwọ́lé wọn, kí láti ṣe wọ́n léṣe, láti pa wọ́n àbí láti jù wọ́n sí wọn sẹ́wọ̀n, láti fìyà jẹ wọ́n, gbogbo wọn rí wọn, ṣùgbọ́n kò sẹ́ni kankan tó lè ṣe kíni o, tó lè súnmọ́ wọn. Now a rí i pé ìtọ́lọ́run jẹ́ kó di mọ̀ fún èmi àti ẹ̀yin náà ni wípé kíni, ẹ jẹ́ ká kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára àwọn Ọlọ́run alààyè, nítorí pé nípasẹ̀ eléyìí láti lè jẹ́ ẹni tí yóò mọ̀ jẹ́ alágbára ní ọ̀tún nígbà gbogbo níbi gbogbo tá a bá wà. Eléyìí jẹ́ number one. Nítorí tún dàbí rẹ̀ ni wípé òun yóò mọ̀ ṣe agbára wa nígbà gbogbo láti lè mọ̀ dojú kọ ohun gbogbo tí ó bá yẹ ká dojú kọ, ìtò jẹ́ pé àwọn ète àti ìmọ̀ òkùnkùn kankan kò fi ní nípa àtagbára lórí ayé ẹnikẹ́ni nínú wa. Now síwájú sí i, a rí wípé a tún rí nínú àwọn ẹsẹ̀ Bíbélì náà kan náà láti ẹsẹ̀ 13 yẹn, a rí pé ó sọ wípé àwọn ènìyàn tí wọ́n ń rí wọn, tí wọ́n ń sọ gbogbo ẹ̀ mọ́ra wọn, wọ́n sọ wípé àwọn eléyìí wọ́n ti wà nínú ọtí wáìnì tuntun yẹn, pé wọ́n ti mutí yó, wọ́n ti mutí yó, ọtí yẹn wọ́n á pa wọ́n. A rí wípé tó bá ti jẹ́ni tí ó bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo nínú ìdarí ti Ọlọ́run, nípa ti ẹ̀mí, nípa agbára Ọlọ́run alààyè, kò ní sí orúkọ tí àwọn èèyàn ò ní sọ, gbogbo orúkọ ni àwọn yóò ṣe kí ni wọ́n sọ. So ìpè gbogbo tí ó kọ yòókù kan á sọ, ìpè yòókù kan mọ̀ fi pè ọ́, ìyẹn kò kàn ọ́. Á rí i pé bí wọ́n ṣe ń sọ pé wọ́n mú tí yó, wọ́n ń ṣe gbá Pétérù, Paul, Pétérù àtàwọn yòókù, kò sẹ́ni kankan nínú wọn tí ó dà sí ìjà. Bẹ́ẹ̀ ni wọn ò sọ̀rọ̀ búburú jáde, wọn ò sì sọ̀rọ̀ èébú. Táyé pé ẹlòmíì ni nínú ayé tá a wà lónìí lọ bá sọ̀rọ̀ yẹn ni wọ́n bá sọ̀rọ̀ yẹn báyìí sí, á rí wípé ọ̀rọ̀ tí ọ̀dà ni ó jáde ní ẹnu rẹ̀. Ìtí ó sọ nínú lára rẹ̀ náà ni wípé orí rẹ̀ burú, àbí kó sọ wípé kiri ọ̀ya wèrè, ṣé èrè tó rí mi mọ́jọ́ ni tí ó mutí yó. Ṣe rí àwọn ọ̀rọ̀ tí kò yẹ kó jáde lẹ́nu ẹni tí a pè ní Kìrìsìtẹ́nì? Àgàgà ìwọ tá bá ti pè ní apẹja ènìyàn, ìwọ tí Jésù ti pè, ìwọ tọ́lọ́run ti pè láti jẹ́ apẹja ènìyàn, ìyẹn ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì. Nítorí pé kí ni, kì í ṣe kì í dá àwọn tí wọ́n jẹ́ pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀dì nìkan là ń pè ní ẹni ìpè. Gbogbo wa pátápátá lẹ́ni ìpè níwọ̀n ìgbà tọ́lọ́run bá ti dọ̀ ní àwòrán ara rẹ̀. Yálà ó jẹ́ Kírísítẹ́nì, yálà ó jẹ́ Mùsùlùmí, ẹni ọba mọ̀ Kírísítẹ́nì kan mọ́ Mùsùlùmí, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ àwòrán Ọlọ́run. Nítorí pé ní ọjọ́ kìíní àná tọ́lọ́run dé ènìyàn, Ọlọ́run dé ènìyàn ní àwòrán ara rẹ̀ láti mọ ṣàkóso gbogbo, láti mọ mójútó gbogbo tí òun dá ni. So gbogbo ìwọ tó bá ti jẹ́ ènìyàn ni o ti jẹ́ ẹni ìpè Ọlọ́run láti mọ jẹ́ ajèrè ọkàn, láti mọ jẹ́ àmú àwọn ènìyàn padà bọ̀ sípò wá sí iwájú Ọlọ́run. So fún ìdí èyí, ìwọ tó bá ti mọ́ra rẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹni ìpè Ọlọ́run, o gbọ́dọ̀ mọ̀ wípé kò sí ohun kan táwọn èèyàn lè mọ̀ sí sí ọ tí ò dáa tó burú. Kò yẹ kí ọ̀rọ̀ búburú kó mọ ti ẹnu rẹ jáde. Amen. Nítorí pé kí ni, o gbọ́dọ̀ ìwọ iṣẹ́ tiẹ̀ láti jèrè ọkàn wọn wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Iṣẹ́ tèmi, iṣẹ́ tiẹ̀, iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, òun láti mú wọn kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. So a kì í ṣe kankan náà mọ́. Lóòótọ́ ènìyàn làwọn náà, ṣùgbọ́n àwọn nǹkan púpọ̀ ló wà tí ò yé wọn. So ìwọ tí Ọlọ́run bá ti fún lóore ọ̀fẹ́ láti ní òye nípa nǹkan wọ̀nyí, nípa kíkẹ́kọ̀ọ́, nípa sísàrò, nípa wíwà níwájú Ọlọ́run nígbà gbogbo ìgbà yìí, ìwọ lọ gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ fún wọn láti ràn wọ́n lọ́wọ́ láti kúrò ní òkùnkùn. So nígbà tí wọ́n bá wá sọ̀rọ̀ tí ò dá sí ọ, tí wọ́n bá sọ̀rọ̀ búburú sí ọ, àbí tí wọ́n bá wọ̀ ibú tí ò dá sí ọ, tó wá bẹ̀rẹ̀ sí ṣépè, tó bẹ̀rẹ̀ sí bọ́ ẹ̀wù sọnù láti sọ wípé o fẹ́ bá wọn jà, sọ fún mi, báwo ló ṣe fẹ́ jèrè ọkàn wọn? Báwo ló ṣe fẹ́ mú wọn kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣàwárí wọn nígbà tí wọ́n sọnù, tó wá rí wọn, tó fẹ́ mú wọn wálé? Báwo ló ṣe fẹ́ mú wọn wá padà wá sí ilé? Kò lè ṣeé ṣe, nítorí pé kí ni, ìjà ló fi ṣe kí ni o, ló fi pàdé wọn. So ìwọ tó jẹ́ apẹjẹ ènìyàn, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ọ̀rọ̀ rere lẹ́nu, onísùúrù, onírẹ̀lẹ̀, onífaradà. Kò wá sí ohun kan tí wọ́n ṣe sí ọ tí ò dáa. O gbọ́dọ̀ rí wípé kí ni, ara àwọn ẹ̀gbin iṣẹ́ ìjèrè ọkàn nìyẹn, ara àwọn àbùkù ọ̀bẹ̀rẹ̀ tí ń pè apẹjẹ èyí tí wọ́n bá àwọn apẹjẹ ènìyàn nìyí. So ó wá fira rẹ sí ipò ọ̀rọ̀ tí àwọn Yorùbá máa ń sọ wípé kí ni, akitan ní àgbà, gbogbo nǹkan ni wọ́n gbà mọ́ ra. So ibi tó yẹ kó fi ipò rẹ sí nìyẹn. Ìyẹn jẹ́ number one. Number two, o gbọ́dọ̀ máa rántí Wípé Jésù Kristi fúnra rẹ̀ gangan tá à ń sọ wípé kí ni àní ní orúkọ rẹ̀ ní kí gbogbo ẹ̀kọ́ ọmọ wólẹ̀ yìí, pẹ̀lú bí ó ṣe jẹ́ olùgbàlà aráyé tó, tí gbogbo yẹn sì mọ̀ wípé lóòótọ́ àti lódodo àní Jésù Kristi òun ni ọ̀nà òtítọ́ àti òdodo, nítorí ìgbàlà aráyé ni ó ṣe wá. Àwọn èèyàn mọ́ dìtẹ̀ rẹ̀, àwọn èèyàn sọ̀rọ̀ òdì sí, kéde wọn ò sọ sí tán. Àwọn kan ti pè ní ẹlẹ́mìí èṣù, àwọn kan pè ní olórí àwọn ẹ̀mí èṣù, àwọn kan sọ pé agbára òkùnkùn nílò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ta èèyàn mélòó ni Jésù bá jà nínú gbogbo wọn? Kò bẹ́ẹ̀ nìkankan jà. Ọ̀rọ̀ búburú mélòó ló sọ sí ẹnìkan nínú wọn? A rí pé no, kò sí. Ohun gbogbo tí Jésù ń ṣe, òun náà ni wípé kí ni jẹ́ àkọ́mọ̀dá wọn lóhùn, àbí kí ọ sọ fún wọn wípé kí ni ẹ wá, ẹ gbọ́, èyí ni òtítọ́ àti òdodo ọ̀rọ̀. Yóò sì sọ tó jẹ́ òtítọ́ àti òdodo ọ̀rọ̀, yóò sì mọ bá tiẹ̀ lọ. Omi ìgbà míì bẹ, kí ni yóò ṣe? Yóò kúrò láàrin wọn pátápátá. Tó bá ti rí wípé àwọn wọ̀nyí wọn ò yẹ lẹ́ni tí yẹ kí èèyàn dá lóhùn, ení wọn ò sì ṣe ṣàlàyé fún wípé èèyàn ṣe kí ni, tí ẹ bá ní èèyàn ṣàlàyé fún wọn, wọn ò ní gbọ́, wọn ò ní gbà, ó tún lè mú wàhálà míì dání. A rí pé èyí ló jẹ́ àwọn kan tèmi sábà mọ̀ sí lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tí wọ́n bá ti rí wípé ẹnìkan wà tí ń ṣe àwọn nǹkan tí ò dáa, tí wọ́n bá ti ń sọ, tí wọ́n bá ti rí pé ẹni yẹn kò fẹ́ gbà, kò fẹ́ gbà, ọkàn ń gbọ́ lásán ni, yẹn pé kò sí tàti ronúpìwàdà. Èyí tí fi jà síjà yẹn, tí fi jà sí wàhálà yẹn, èmi mọ́ yẹra fún irú àwọn ẹni bẹ́ẹ̀, nítorí pé irú èyí náà ni Jésù Kristi mọ́ ṣe kí ni o, èyí mọ́ ṣe ní gbogbo àkókò tí ó fi wà láàrin wa nínú ayé. Kì í ṣe kankan pẹ̀lú ìjà, kì í sì sọ̀rọ̀ òdì. So Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni nínú ìpè tó pè wá sí láti jẹ́ àpèjẹ ènìyàn yìí, onírúurú ẹ̀gbin la mọ̀ bá pàdé, onírúurú ọ̀rọ̀ búburú ni wọ́n mọ̀ sọ sí wa, onírúurú ìwà búburú ni wọ́n mọ̀ wù sí wa. Kò ní sí onírúurú ẹ̀gbin tí wọ́n ní ṣe sí wa tán, ṣùgbọ́n ó kù sọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa láti pọ̀ ní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè mọ̀ borí, láti má jẹ́ kí gbogbo ìwà búburú àbí ọ̀rọ̀ àbí ohun yòówù kó tí wọ́n ṣe sí wa tí ò dáa yẹn kó sọ wá jẹni tí ọmọ sọ̀rọ̀ ohun tí ò dáa jáde lẹ́nu. A gbọ́dọ̀ mọ̀ pé títí wa láti jèrè ọkàn wọn. So a gbọ́dọ̀ jẹ́ kí ìwà ìṣe ọ̀rọ̀ ẹnu wọn tí ò dáa yẹn kó dí wa lọ́wọ́ láti lè ṣe ojúṣe, láti lè mójútó ojúṣe wa bó tọ́ àti bí ó ṣe yẹ. So lẹ́yìn rẹ̀, a rí wípé a tún kọ́ nípa wípé ọ̀rọ̀ tí ó ti ti ẹnu wòlíì Jóẹ́lì jáde wípé Ọlọ́run yìí wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi yóò tú nínú ẹ̀mí mi jáde sára àwọn ènìyàn yín. Ẹ má jẹ́ ká gbàgbé, a ti wà nínú ìkẹyìn ọjọ́ báyìí. Amen. A ti wà nínú kíni o?
Ìkẹyìn ọjọ́.
A ti wà nínú ìkẹyìn ọjọ́. Ìyẹn ní pé kíni? Ìjọba ọ̀run ti súnmọ́ etílé. Èmi àti ẹ̀yin, a gbọ́dọ̀ máa rántí eléyìí ní gbogbo ìgbà àti ní òrèdóòrè. So ìdí tó fi jẹ́ wípé tí ẹ bá kíyèsí nínú ayé lónìí, ọ̀pọ̀lọpọ̀ onírúurú àwọn ènìyàn ni wọ́n gba ìmísí Ọlọ́run alààyè, èyí tí wọ́n sì ń kéde ìhìn rere. Ìdí tó fi jẹ́ wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ẹ mọ̀ kíyèsí wípé kí ni àwọn ẹni tí èèyàn ò lè fọkàn sí wípé wọ́n lè mọ̀ wàásù ìhìn rere ni wọ́n wàásù ìhìn rere. So fún ìdí èyí, a gbọ́dọ̀ kí ìwà kí ó sí wípé kí ni àwọn ọ̀rọ̀ tó ti wà ní àsọlẹ̀ tẹ́lẹ̀, òun ni wá sí ìmúṣẹ. Nígbà táwọn ọ̀rọ̀ sì ti wá sí ìmúṣẹ, ó túmọ̀ sí wípé ìjọba ọ̀run ti súnmọ́ etílé. Èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti pàdé Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, nítorí pé a kọ wípé Jésù ń bọ̀, Jésù ń padà bọ̀, ìyẹn ti dájú. Ibo ni a bá ọ tó bá dé o? Kò sẹ́ni tó mọ ìgbà tí yóò padà dé. Jọ̀wọ́ múra sí ilẹ̀, ó lè dé lónìí. Ó lè dé lónìí níbi tí a ti gbé ń sọ̀rọ̀ yìí. Ó lè dé lónìí níbi tí a ti gbé ń gbàdúrà yìí. Ó lè dé lákòókò tí à ń sùn. Ó lè dé lákòókò èyí tí à ń wòran. Ó lè dé lákòókò tá à ń jà. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ múra sílẹ̀ dé. Jẹ́ kí dídé rẹ̀ kó bá ọ níbi tí ó tọ́ àti níbi tí ó yẹ. Jẹ́ kí ìbéèrè Jésù Kristi kó ní ìdáhùn sí ọ nígbà tí ń padà lọ sí ọ̀run. Kí ni ìbéèrè rẹ̀? Ìjẹ́ òun ó padà bá ìgbàgbọ́ láyé mọ́ nígbà tó ń bá padà dé? Rí wípé kí ni ọ wà lára àwọn tí wọ́n sì tún gbàgbọ́ ìtẹ́ pé Jésù padà bá tí ó sọ pé, "Ah, bí n tiẹ̀ bá gbogbo èèyàn, mo rí àwọn bíi mélòó kan," ìtẹ́ pé ìwọ náà àti èmi Àti ẹnì kọ̀ọ̀kan wa á jẹ́ ọ̀kan lára àwọn tí yóò mọ̀ pé ní pé òun bá ìgbàgbọ́ ní ayé yẹn, kò ní jẹ́ pé gbogbo ayé ni, ṣùgbọ́n kó lè bá ìgbàgbọ́ láyé, èyí tó fi pè mí àti ẹ láti jẹ́ apẹja ènìyàn. Ìdí tèmi àti ẹ a sì gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ìpè yìí láti jẹ́ apẹja ènìyàn ní tòótọ́ àti ní òdodo, ní ọ̀nà tòótọ́ àti ní ọ̀nà tó yẹ, láti jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ènìyàn fún ògo àti ìyìn lógo Ọlọ́run. So káyọ̀ ìkẹyìn kó lè bàjẹ́ ṣíṣe láì jẹ́ pé ní ìpadàbọ̀ Jésù Kristi ní ẹ̀ẹ̀kejì yóò fi lè padà bá ìgbàgbọ́ láyé. Ìdí ló fi pè fèmí àti ẹ̀yin láti máa béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní ọ̀tun, ní ọ̀tun, ní ọ̀tun àti ní àkọ̀tun lójoojúmọ́, nítorí pé kí ni, ìgbà gbogbo la nídìí àti máa béèrè fún àkọ̀tun ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé bí a ṣe ń gba agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti máa tẹ̀síwájú nínú ìjèrè ọkàn, nínú ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni Sátánì àtijọba àti ìgbìmọ̀ àti gbogbo àwọn kórajọpọ̀ òkùnkùn, ojoojúmọ́ làwọn náà ṣe kíni, wọ́n ń sa gbogbo pátá agbára wọn láti mọ̀ rí wípé àwọn gbé àwọn ìgbésẹ̀ ọ̀tun mìíràn, láti mọ̀ rí wípé àwọn já àwọn tí wọ́n jẹ́ titi àyànfẹ́ Ọlọ́run bọ́ àti láti lè mú wọn kùnà ìjọba Ọlọ́run. So iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run yìí, àkọ́tún tá a bá ń gbà yìí, òun ní ó máa mú wa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára Ọlọ́run alààyè láti lè máa borí gbogbo tí ń ṣe àrékérekè àti ẹ̀tàn Sátánì, láti lè máa ṣẹ́gun wọn àti láti lè máa tẹ̀ wọ́n pa. Ìyẹn nìkan kọ́, láti lè máa jèrè ọkàn àwọn ènìyàn ní òtítọ́ àti ní òdodo sínú ọkọ̀ ìgbàlà. Ìjọ jẹ́ wípé kí ni, kì yóò sí ohunkóhun kan lábẹ́ bó ti wù kí ó kéré mọ́ tó tí ó lè dí wa lọ́wọ́, àbí lábẹ́ bó ti wù kí ó tóbi tó tí ó lè dí wa lọ́wọ́ láti lè jẹ́ apẹjẹ ènìyàn tó tọ́ sínú ọkọ̀ ìgbàlà Ọlọ́run. Amen. So nígbà tí a lọ sí ẹ̀bá ìdánudúró, ẹ má jẹ́ ká gbàgbé. So ó sọ pé òun ó tú ẹ̀mí mímọ́ rẹ̀ láti máa fi iṣẹ́ ìyanu rẹ̀ hàn ní ọ̀run àti àmì ní ilẹ̀. So ẹ̀jẹ̀ àti iná àti ríru èéfín ni yóò jẹ́ ohun agbára tí a ó mọ̀ rí. So ìtọ́ túmọ̀ sí wípé kí ni, èmi àti ẹ̀yin gbogbo apápátá lọ́lọ́run ti tú nínú ẹ̀mí rẹ̀ sínú ayé wa. Èyí tó jẹ́ wípé ẹnì kọ̀ọ̀kan wa a fi ní àǹfààní láti lè mọ kà, láti lè mọ kẹ́kọ̀ọ́, láti mọ jùlọ, láti mọ ṣàánú ọ̀rọ̀ Ọlọ́run. Èyí tó jẹ́ pé èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa a fi ní àǹfààní láti lè mọ kọrin, láti lè mọ yin Ọlọ́run lógo, láì jẹ́ wípé kí ni, a ṣẹ̀ṣẹ̀ lọ sí sùkúù rẹ̀ láti lọ mọ sọ wípé ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí sùkúù rẹ̀ náà kó tó pé ní àǹfààní àti lè mọ kà, àbí láti kọ́, àbí láti ṣàṣọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àbí láti kọrin yin Ọlọ́run lógo. So nígbà tó bá ti rí bẹ́ẹ̀, ohun tó kù wá kù láti mú kí ẹ̀mí Ọlọ́run, ìmísí Ọlọ́run tí Ọlọ́run tú sínú ayé wa ni kó ṣiṣẹ́ bó ṣe kó ṣiṣẹ́, kọ́mọ́ kù, àbí kó káṣí lè jẹ́ ààbọ̀ rere jẹ́ níjọba Ọlọ́run nípa ẹ̀mísí Ọlọ́run àbí ẹ̀mí mímọ́ Ọlọ́run èyí tó tú sínú ayé wa yìí. Ẹnì kọ̀ọ̀kan wa, òun náà ni wípé ká túbọ̀ béèrè fún àkọ̀tun ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé bí Ọlọ́run ṣe tú ẹ̀mí mímọ́ rẹ̀ sínú ayé wa láti lè ṣiṣẹ́ yìí, tí a bá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, a rí wípé kí ni, ẹ̀mí ìmísí àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run tú sínú ayé wa ni yóò tún padà jáde padà lọ sí ọ̀dọ̀ ẹni tí ó rán, láti jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí òun rán wá sí, ẹni tí òun rán sí òǹtàn kò ṣetán láti ṣe iṣẹ́, wá sì dé ìjọba ọ̀run, wá sì jábọ̀ báwo ló ṣe lò. Ọ̀rọ̀ yóò wá dàbí ẹni tí a fún ní tálẹ́ǹtì tí ọlọ́bù mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òwe Jésù Kristi. Jẹ́ aláwòkọ́ṣe rere àtàwọn ohun amúyangàn fún Ọlọ́run nípa jíjẹ́ ẹni tí ó jẹ́ àpèjẹ ènìyàn nítòótọ́ fún ògo àti ìlógo Ọlọ́run. Kéyìí kó lè bàjẹ́ ṣíṣe, ìdí tó gbọ́dọ̀ kún fún ẹ̀mí àtàgbára Ọlọ́run alààyè. Àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi, wọ́n ti gba ìpè látìgbà tí Jésù ti pè wọ́n ìpè wá, ẹ jẹ́ ká lọ ṣe kíni, ẹ jẹ́ kí n sọ ní àpèjẹ ènìyàn. Ẹ wo gbogbo ọdún tí wọ́n fi tẹ̀lé Jésù Kristi, ṣùgbọ́n wọn ò lè dá ìyìn rere ṣe, wọn ò lè tú sílẹ̀, wọn ò sì lè já ìdè. Àyàfi ijọ́ tí Jésù kiri tó sọ pé òun fi àṣẹ fún wọn kí wọ́n lọ mọ́ mú àwọn èèyàn lára dá nìkan tí wọ́n lọ, tí wọ́n sì ṣiṣẹ́, nítorí pé Jésù ti fi àṣẹ yẹn sínú ayé wọn. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀, a rí i pé kò sí nǹkan kan tí wọ́n lè dá ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìgbà tí Jésù tó kú, a rí wípé kí ni, wọ́n jẹ́ ẹni tí ń fara pamọ́ nítorí kí àwọn èèyàn má bàa gbé ọwọ́ lé wọn láti fìyà jẹ wọ́n àti láti pa wọ́n, tó kí wọ́n ti mọ̀ wọ́n mọ̀ Jésù. Wọ́n sì mọ̀ pé gbogbo àwọn tí wọ́n rìn pẹ̀lú Jésù, gbogbo wọn ni wọ́n ń wá láti ṣe léṣe, láti pa àbí láti fi ṣẹlẹ́yà. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba agbára ẹ̀mí mímọ́, a rí wípé kí ni, Iye wọn ṣí, agbára wà fún wọn láti mọ ìgbésẹ̀ tó kàn àti ohun tó yẹ kí wọ́n ṣe láti lè mọ kéde rere àti láti lè mọ sọ nípa ìjọba Ọlọ́run fún gbogbo ènìyàn. So èmi àti ẹ̀yin, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni ẹ̀mí mímọ́ rẹ̀ tó tú sínú ayé wa, ẹni yòówù kó wù ká jẹ, ọjọ́ orí ọ̀kan, ẹni yòówù kó wù ká jẹ, ipò tá a wà kọ̀ọ̀kan, ẹni yòówù kó wù ká jẹ, ohun tá a ní kọ̀ọ̀kan, ẹni yòówù kó wù ká jẹ, ohun tí a kò ní kọ̀ọ̀kan. A rí i pé mo ń sọ ní mo ní gbogbo ìgbà, ẹ wo èmi, tipẹ́tipẹ́ ló jẹ́ kí n máa ṣe nǹkan wọ̀nyí láti mọ̀ jù sórí afẹ́fẹ́. Ṣùgbọ́n ohun tí àwọn ọmọ sọ ni wípé kí ni, mo gbọ́dọ̀ nígbà, mo gbọ́dọ̀ ní àwo, mo gbọ́dọ̀ ṣe kí ni. Nígbà tí mo rí wípé eléyìí ó ti fẹ́ mọ mú kí Ọlọ́run yọ ìkó àbí ìfọ̀tí àbí ìlàjì fún mi ni mo fi bẹ̀rẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, èyí tí mo dó lórí ni pé nígbà tí mo bá rí gbogbo nǹkan tí mo nílò ni màá tó ṣe kí ni, màá tó bẹ̀rẹ̀. So ẹ má tì mí jẹ láti ṣe bí mi, nítorí pé èmi ṣe, mo mọ tí ó ti ibẹ̀ jáde, ní tí ó ti ibẹ̀ jáde kódà àbùkù ńlá ni ló ti ibẹ̀ jáde. So ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lọ́gán. So ẹ jẹ́ ká béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ká lè bá ní àṣírí ayọ̀ nínú iṣẹ́ ìhìnrere èyí tí Jésù àti Ọlọ́run ti pè wá sí láti jẹ́ àpèjẹ ènìyàn. Mo gbà ládùúrà pé ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́, ìmísí ọgbọ́n àti ìmọ̀ tí ó ta ní láti lè ṣe yìí, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo tún rí gbà ní òwúrọ̀ yìí láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ ìfẹ́ rẹ àti láti lè jẹ́ alágbára nínú rẹ, láti lè jẹ́ àpèjẹ ènìyàn ní tòótọ́ àti ní òdodo, lọ́nà tòótọ́ àti ní ọ̀nà tó yẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo tún rí gbà. Èyí jẹ́ pé ìwọ tó mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, o tó mú mi gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí láti jẹ́ alágbára nínú rẹ, àì láti pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, ìmísí àtọgbọ́n àti ìmọ̀ rẹ, láti lè jẹ́ apẹjẹ ènìyàn tòótọ́, èyí fún ògo àti ìlógo rẹ, láti lè rí iṣẹ́ yìí ṣe láyọ̀ àtàlàáfíà, láti mọ́ lè tẹ́ àìnínú ìrìn àjò yìí. Ògo ni fún orúkọ rẹ. Mo dúpẹ́ fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n fún mi láǹfààní àti gbọ́. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àtúbìjù gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú ńlá tí mo rí gbà láti lè gba ìmísí ọ̀tun àti ìmọ̀ ọ̀tun àti òye ọ̀tun, láti lè jẹ́ alágbára nínú rẹ, láti lè jẹ́ apẹjẹ ènìyàn fún ìjèrè ọkàn àti ìmúgbòòrò ìjọba Ọlọ́run, ìjọba rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún oore ọ̀fẹ́ àti àánú ńlá tí mo rí gbà láti lè gbọ́ ọ̀rọ̀, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gba ìmísí ọ̀tun, agbára ọ̀tun àti ilé ẹ̀mí mímọ́, òye àti ìmọ̀ ọ̀tun, láti lè mọ̀ gbinlẹ̀ nínú ṣíṣe ìfẹ́ rẹ nípa jíjèrè ọkàn, láti lè jẹ́ apẹjẹ ènìyàn èyí tó ń jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo ìgbàlà rẹ, láti lè mú kí ìjọba rẹ kó mọ gbòòrò, kó tó mọ gbinlẹ̀ sí ju àtẹ̀yìnwá lọ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, Bàbá, o ṣé. Ìyìn àtògo ní forúkọ rẹ, o ṣé. Atóbi jù, Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga o, àní mo yin orúkọ lógo, àní mo fọpẹ́ fún orúkọ rẹ, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ ló yẹ àánú ńlá àti oore ọ̀fẹ́ ńlá ní èyí. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé. Àánú ńlá àti oore ọ̀fẹ́ ńlá ní èyí. Ayé Bàbá, mo sọ wípé o ṣé. Ológo dídán, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi nígbà gbogbo, èyí tó fi ń sọ mí di ẹni ọ̀tun nínú rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, fún títóbi agbára rẹ nígbà gbogbo nínú ayé mi, èyí tó fi ń sọ mí di ẹni ọ̀tun nínú rẹ, níwájú rẹ, láti mọ̀ pọ̀ ní ohun rere, láti mọ̀ pọ̀ ní ọgbọ́n àti agbára àti ìmọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, èyí tí wọ́n fi ṣe mí lẹ́ni ọ̀tun nínú rẹ, láti mọ̀ pọ̀ ní agbára, láti mọ̀ pọ̀ ní ìmísí ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o. Èyí tó pé ìwọ lọ́lọ́run alágbára, èyí tó ń fi títóbi àti agbára rẹ bá mi ṣe, láti mọ sọ mí di ọ̀tun nígbà gbogbo inú ayé rẹ, láti mọ mú mi pọ̀ ní oore rẹ ọ̀tun nígbà gbogbo inú ayé rẹ, láti mọ mú mi gbòòrò ní rere ní ọ̀tun nígbà gbogbo inú ayé rẹ, àti láti mọ jálágbára nínú rẹ ní ọ̀tun nígbà gbogbo lóòrèlóòrè. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ yà gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Atóbi jù, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Títí ayé mi ọmọ yẹn ní mo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àpọ̀lọpọ̀ ìyọ́nú àti ìfẹ́ àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, fàánú rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, Ọlọ́run ayé rẹ sọ mi di mímọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún Bàbá, ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Ọlá ṣàánú fún mi, á sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, á sọ mi di mímọ́. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni ayé rẹ, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní àánú rẹ ni mo fi sọ mi di mímọ́, Bàbá, dárí gbogbo àṣírí ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kọ́ mi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, gbogbo ohun tí a kọ sílẹ̀ nípa mi ní àdá níbi ní búburú, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Bàbá, fi wẹ̀ mí mọ́, kó fi sọ mi di mímọ́ ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, níbi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ó kí ni ohun tí a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, èyí yóò kó òkò jẹ́. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀. Àní ohun gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀. Ayérayé Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run ìyọ́nú jùlọ, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, ó yá fi dá mi láre. Àní gbogbo ọ̀nà, níbi gbogbo yòówù kó wù kó lè jẹ́, àní iwájú ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ní Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ṣe, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Èmi ò gbọ́dọ̀ ṣàṣetì. Èmi ò sì fẹ́ ṣàṣetì lábẹ́ bó ti wù kó rí. Nípa dídáhùn sí ìpè rẹ, jíjẹ́ àpèjẹ ènìyàn èyí tí ìwọ ti pè mí sí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí tó rí pé èmi ò fẹ́ ṣàṣetì, àní èmi ò gbọ́dọ̀ ṣàṣetì sẹ́, èmi ò fẹ́ ṣàṣetì o, èmi ò gbọ́dọ̀ ṣàṣetì. Èyí tí mo ṣe, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti lè ṣàṣeyọrí àti àṣeyọrí ayọ̀, àní nínú ìpè tí wọ́n ti pè mí sí láti jẹ́ àpèjẹ ènìyàn, àní fún ògo àti ìlógo rẹ. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ́ lè ṣàṣetì, àní láti mọ́ lè bọ́ ọmọ, àní láti mọ́ lè ṣàṣedànù, àní láti mọ́ lè mọ́fo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Àní mi ò gbọ́dọ̀ ṣàṣetì o, nítorí pé mi ò fẹ́ ṣàṣetì. Ayérayé tí mo ṣe ké o ya, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Àìní nínú pè tó pè mí sí láti jẹ́ apẹjẹ ènìyàn, àní fún ògo àti ológo rẹ̀ ni, àní láti máa mú ìjọba ọ̀run gbòòrò sí nígbà gbogbo, láti máa yọ̀ súnmọ́ Ọlọ́run nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àti òjò kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹlẹ́dàá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ apẹjẹ ènìyàn tòótọ́, èyí tí mo fi ní ṣàṣetì, èyí tí àṣetì òfin ní jẹ́ tèmi lórí ìpè tí wọ́n ti pè mí sí láti mọ jèrè ọkàn àwọn ènìyàn nígbà gbogbo ní gbogbo, àní fún ògo àti ológo rẹ̀, àní sínú agbo ìgbàlà rẹ̀ ní rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ láti lè jẹ́ apẹjẹ ènìyàn tòótọ́, èyí tó ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ọ̀nà lórí gbogbo àwọn tí ń jẹ́ ènìyàn èyí tí wọ́n náà ti darí, tí wọ́n tí ò ti torí wọn dá mi sínú ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbó wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ agbó wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ agbó wọ̀ mí lódidi, èyí tí èmi ò fi lè mọ̀ tayọ nípa ṣíṣe ìfẹ́ rẹ̀, àní nípa jíjẹ́ àjèrè ọkàn, nípa jíjẹ́ àpèjẹ ènìyàn èyí tó tayọ, tó lékè, tó gbòòrò jùlọ, àní láti mọ̀ jèrè ọkàn gbogbo àmì tó gbogbo ara rẹ̀, àní gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀, àní láti lè mójútó ojúṣe yìí, àní bó tàbí bó ṣe yẹ, àní láti lè kán gbogbo àwọn tí wọ́n ti rán dábìsí tó fi pè mí ní àpèjẹ ènìyàn láti mọ̀ jèrè ọkàn wá sínú agbègbè ara rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè ní àṣírí ayọ̀ lórí gbogbo àwọn tí wọ́n tuntun wọn dá mi sínú ayé láti lè jẹ́ àpèjẹ ènìyàn fún àìwá náà agbègbè ara rẹ̀, àìjẹ́ni jẹ́jẹ́ èrò ìjọba ọ̀run. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi agbé wọ̀ mí lódidi. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ o, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí lójoojúmọ́, àní láti mọ ní àṣírí ayọ̀ lórí gbogbo àwọn tí wọ́n torí wọn dá mi sínú ayé láti lè jẹ́ àpẹjẹ ènìyàn fún wọn, láti mú wọn wá sínú agbègbè rẹ̀, láti sọ wọ́n di èrò ìjọba ọ̀run, láti mọ́ sísọ fi wọ́n sílẹ̀ àyè kí wọ́n ṣègbè. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti lè ní àṣírí ayọ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Ọlọ́run, kún mi ní àkún ní ẹ̀mí àtàgbára rẹ̀ láti lè rí ààbò rere jẹ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wọn, èyí tí àwọn tí torí wọn dá wọn tó tí wọ́n torí wọn dá mi sínú ayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo fẹ́ rí ààbọ̀ rere jẹ́ ní ìkẹyìn. Ọlọ́run, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ rí ààbọ̀ rere jẹ́ ní ìkẹyìn. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti lè rí ààbọ̀ rere jẹ́, Olúwa gbé wọ̀ mí. Yẹn ni pé nígbà tá a bá kú nínú ayé yìí, tá a bá dé ìjọba Ọlọ́run, kálukú ọ̀nà jábọ̀ ohun tó gbélé ayé ṣe. Àwọn tọ́lọ́run ti torí ẹ̀ dá mi sínú ayé láti jèrè ọkàn wọn, màá jábọ̀ rẹ̀. Àwọn tọ́lọ́run ti torí ẹ̀ dá ọwọ́ náà sínú ayé láti jèrè ọkàn wọn, màá jábọ̀ rẹ̀. Báwo ló ṣe ṣe sí oríṣẹ́ yẹn jẹ́? Ẹ gbọ́, Jésù gẹ́gẹ́ padà dé ọ̀run, ó jábọ̀, ó sọ fọ́lọ́run wípé, Ọlọ́run, mo ti ṣe gẹ́gẹ́ bó ti rán mi. Ọ̀kankan nínú àwọn tó rán mi sí kò sọnù, àyàfi ọmọ ègbé nìkan. Èmi tí tó bá fi lè mú tí Jésù bá fi lè lọ jábọ̀, ó túmọ̀ sí pé ẹnì kọ̀ọ̀kan wa náà, kálukú ayé ó sì kí ni o, yọ jábọ̀ ohun tí ó gbélé ayé ṣe àti àwọn tí a rán sí. Ṣé orí wọn kó wálé àbí orí wọn kó wálé? So kó lè bá àrí àbọ̀ rere jẹ́, kí lè bá àrí àbọ̀ rere jẹ́, ìdí ìdẹ́ni kọ̀ọ̀kan gbọ́dọ̀ béèrè fún àkọ̀tun lẹ́mìí àtàgbọ́dọ̀ Ọlọ́run alààyè. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí mo fi lè rí àbọ̀ rere jẹ́ ní ìkẹyìn nígbà tí mo bá dé tẹwájú tí rẹ. Bàbá, gbé wọ̀ mí lójijì lórí gbogbo àwọn tí wọ́n lórí tó lórí gbogbo àwọn tí wọ́n rán mi sí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo lè rí àbọ̀ rere jẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wọn, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Ológo tó yògo, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè rí àbọ̀ rere jẹ́ lórí gbogbo àwọn ọkàn èyí tí wọ́n ti torí wọn dá mi sínú ayé, àyè lórí gbogbo àwọn ọkàn tí wọ́n lọ́rùn mi sí láti lè jèrè ọkàn wọn, àyè láti lè mú wọn wá sínú agbègbè rẹ. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè rábọ̀ rere jẹ́ ní ìkẹyìn, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè rábọ̀ rere jẹ́ àní lórí ẹnì kọ̀ọ̀kan wọn, Olúwa gbé wọ̀ mí. Èyí tí mo fi lè rábọ̀ rere jẹ́ nígbà tí mo bá dé wájú rẹ̀ ní ìkẹyìn sí, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo fi gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo fi gbé wọ̀ mí lójijì. Àní mi ò fẹ́ jẹ̀bi o lórí gbogbo àwọn tí wọ́n ti torí wọn dá mi sínú ayé. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe àní láti lè rábọ̀ rere jẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wọn, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè rábọ̀ rere jẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wọn, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, sọ mi di iná àti àrá nínú rẹ̀, sọ mi di alágbára nínú rẹ̀. Ó yá, mú mi pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye, àní láti lè ṣàṣeyọrí ayọ̀ èyí tí mi fi lè rábọ̀ rere jẹ́ ní ìkẹyìn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò sí agbára kan àbí ìjọba kan àbí ìgbìmọ̀ kan àbí ohun kan èyí tí ó lè dá mi dúró àbí dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà láti lè ṣàṣeyọrí ayọ̀ lórí ìpè tí wọ́n ti pè mí sí gẹ́gẹ́ bí apẹjẹ ènìyàn, àní fún ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni àbí ohunkóhun àbí èèyàn kéèyàn kan àbí agbára kágbára kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àbí takò mi àbí dá mi dúró, àní láti lè ṣàṣeyọrí ayọ̀ lórí ìpè tí wọ́n ti pè mí sí láti jẹ́ apẹjẹ ènìyàn, àní fún ògo àti ìlógo rẹ, àní láti lè jèrè ọkàn àwọn ènìyàn wá sínú agbo ìgbàlà rẹ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bóyá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí tí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí ohun agbára kágbára kan kò ní lè dí mi lọ́wọ́, àní láti lè ṣàṣeyọrí ayọ̀ kankan. Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ́ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ibi búburú gbogbo run lójú ọ̀nà mi. Gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ibi gbogbo pátá, èyí tí mo fi mọ́ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn run lójú ọ̀nà mi, kí mi wọ́n bá rí ìjákulẹ̀ àbí kí mi wọ́n bá ṣàṣetì nínú ìpè tí wọ́n ti pè mí sí. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo run. Èyí tí mo fi mọ ọrùn gbogbo tí ń jẹ́ àwọn ẹni kàwé nípa gbogbo àti gbogbo agbára wọn pápátá. Bàbá, ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ iná àti àrá àti àpáta ìdìgbò lónù rẹ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ èpè, láti mọ gbogbo tí ń ṣe májẹ̀mú, láti mọ gbogbo tí ń ṣe ọ̀tá àti gbogbo agbára àwọn ẹnìkan gbogbo, láti mọ ọrùn wọn lójú ọ̀nà mi pátápátá gbogbo. Olúwa, tí ìtìmọ̀ lọ, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí mo fi mọ jó wọ́ọ̀rù tẹ́rùtẹ́rù, èyí tí mo fi mọ lọ̀wọ́ lórí, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í dá dúró, tá a kì í dí lọ́wọ́, tá a kì í dé lọ́nà. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í ṣe kí ni o, tá a kì í dá dúró, èyí tá a kì í dí lọ́wọ́, tá a kì í dí lọ́nà. Èyí ṣe pàtàkì. Yẹn ni pé ọ̀tọ̀ ni àwọn tí wọ́n bá tó kọlù, ṣùgbọ́n èyí tá a kì í dá, tá a kì í dí lọ́wọ́ yẹn, yẹn ni pé gbogbo nǹkan tó bá ṣe, ẹni tí ó dí ọ lọ́wọ́ wípé kó má lè ṣe kò sí. Èyí tó túmọ̀ sí wípé nígbà tí wọ́n bá ń kóra wọn jọ pọ̀ láti wá dí ọ lọ́wọ́ àbí láti wá dá ọ lọ́wọ́ àti láti gbógun tì ọ́, àwọn ogun ọ̀run gangan ó ti ṣe kí ni o, yóò ti lọ bá wọn jà. So àwọn tàlá àkọ́kọ́ ta sọ, àwọn tí wọn, àwọn wà lójú ọ̀nà, ọkọlù wọn lòdì, ṣùgbọ́n àwọn kan bẹ tó yẹ pé kí ni, wọ́n bí jẹ́ pé kóra wọn jọ pọ̀ gangan ní agbára yẹn nìyẹn, èyí tá a kì í dí lọ́wọ́, tá a kì í dá dúró. Gbogbo ibi tí wọ́n ti gbé ń gbé ìgbésẹ̀, tí wọ́n ti gbé ń gbèrò báyìí náà ló sọ pé wọ́n gbèrò ìmọ̀ wọn kì yóò jọ yẹn. Wọ́n gbẹ́ kòtò, ṣùgbọ́n àwọn kan ni wọ́n ti sílẹ̀ nínú kòtò yẹn. Nítorí pé agbára tá a kì í dí lọ́wọ́, tá a kì í lọ, tá a kì í nára, ó ti wà nínú ayé ènìyàn. So káwọ́ méjèèjì sókè.
Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í dí lọ́nà, èyí tí a kì í takò, èyí tí a kì í yọ lẹ́nu. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, èyí tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í takò. Olúwa, láti ṣeré, láti gbé, láti tayọ, láti lékè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, gbé agbára rẹ̀ wọ̀ mí. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí a kì í dí lọ́wọ́, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í dènà dè, èyí tí a kì í takò. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àti Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò mi gbogbo. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìnító láìṣẹ́kù náà ní àkúnrẹ́ àsílẹ̀ ní gbogbo ìrìn àjò mi pátápátá. Tó bẹ́ẹ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ ti pasẹ̀ ìkórè mi jèrè, àní di ẹni ìgbàlà àti ẹni ìṣelógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi fẹ́ gbé wọ̀ mí lójijì. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo tó tayọ jọ, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tó bẹ́ẹ̀ tí kì yóò sáyè láti gbà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo tó tayọ jọ, tó bẹ́ẹ̀ gẹ́ tí kì yóò sáyè láti gbà. Ìtọ́ bẹ́ẹ̀ àyè ibi tí kò lè yọpọ̀ dé, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n tún mọ tinú rẹ̀, àní náà jẹ́ ẹni táwọn náà tún jèrè, tí wọ́n náà tún jẹ́ ẹni ìgbàlà, tí wọ́n tún mọ jẹ́ ẹni tí wọ́n tún mọ ní àyè àti láti orúkọ láti mọ jèrè ọkàn àwọn èèyàn pẹ̀lú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, ọ̀yá ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ìwọ ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ ìbùkún lé mi lórí. Gbogbo tí ń jẹ́ ire ayọ̀ mi á bẹ̀rẹ̀ sí rọ̀ fún mi. Ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, gbọ́ ìwọ ilẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ìwọ ilẹ̀, ní orúkọ Jésù, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ìwọ ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ ìbùkún, ìgbéga àti àṣeyọrí àti rere fún mi pátápátá. Àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ilẹ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde wá fún mi. Ọ̀run, ọ̀yá bẹ̀rẹ̀ sí rọ ìbùkún àti ìgbéga àti oríire gbogbo wá fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ gbọ́ o, ìwọ ilẹ̀, àní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí mú àsùnkàn jáde fún mi. Àní bí ọjọ́ òní ṣe mọ́, àní ìwọ ọ̀run, bí a bẹ̀rẹ̀ sí rọ ìbùkún fún mi láti gbogbo, àní ire gbogbo àyíkọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ògo àmì kó sì mọ bí ọ nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá gbogbo ẹ̀tọ́ mi, gbogbo ìpín mi, gbogbo oore tó yẹ mí, àní iye ògo Ọlọ́run alààyè nínú ìrìnàjò mi láti ìsinsìnyí lọ àti títí dé ìjọba ọ̀run ni. Ìwọ oṣù kẹsàn-án, ọ̀yá bẹ̀rẹ̀ sí pọ̀ lé mi lọ́wọ́. Ìwọ oṣù kẹsàn-án, bẹ̀rẹ̀ sí kó wá fún mi tèlétèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ohun gbogbo tó yẹ bí tó yẹ ògo Ọlọ́run alààyè, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ohun gbogbo tí ń ṣe ògo mi àti àṣeyọrí mi, ohun gbogbo tí ń ṣe ìran rere mi pátápátá, oṣù kẹsàn-án, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní tẹ̀lé-tẹ̀lé, láàní tó láì ṣẹ́kù, yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ní àní tó àní ṣẹ́kù, yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ire mi, ohun gbogbo tí ń ṣe ìgbéga àti àṣeyọrí mi, ohun gbogbo tí ń ṣe ìbùkún mi àti ògo mi, oṣù kẹsàn-án, àní èmi paláṣẹ ni, mi ò dá O, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àní tẹ́lẹ̀ àní tó náà ní sọ́kùnrin náà, ó yá bẹ̀rẹ̀ sí kó gbogbo ọ̀rọ̀ lé mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí kó gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, pé mi àti ire mi, ayọ̀ mi, gbéga mi, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Ògo mi, ó yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ lórúkọ Jésù Kristi ni mo pa àṣẹ, ó yá kó lé mi lọ́wọ́ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó ń yọ tuntun, ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí fọ́n tuntun. Àní ní gbogbo ọ̀nà, ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí fọ́n tuntun, èyí tó ga, tó tayọ, tó lékè ju gbogbo àwọn ọjọ́, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní ní ọjọ́ tó fi yọ tuntun, ọjọ́ òní fi yọ tuntun mìíràn o. Ó yá gbọ́ ìwọ ògo ayé mi, ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun. Nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun. Mo wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè lọ, èyí májẹ̀mú tó gbé gbogbo májẹ̀mú mì, májẹ̀mú tí kì í yẹ̀, tí kì í mọ, tí kì í yí padà. Àní mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ, ọ̀rọ̀ tí Ọlọ́run gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ní orúkọ Jésù Kristi. Ó yá, àní gbogbo mi bẹ̀rẹ̀ sí yọ tuntun, bẹ̀rẹ̀ sí fọ́hùn tuntun, ó yá bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àní bẹ̀rẹ̀ sí tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ju tàwọn oṣù, àwọn ọ̀sẹ̀, àwọn ọdún, àwọn oṣù tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Àní fún mi ní orúkọ Jésù Kristi. Ìrere gbogbo mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àṣẹ gbogbo ó yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi, ìgbéga gbogbo bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Àní ìwọ ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí fọ́ níbi gíga, àní ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ fún mi, bẹ̀rẹ̀ sí tàn, àní ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ fún mi. Ó yá bẹ̀rẹ̀ sí fọ́ níbi gíga ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa ṣe ní orúkọ Jésù lẹ́nu mi. Ìtorí pé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi àṣepé, ó yá bẹ̀rẹ̀ sí fọ́n tuntun, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn mi, àní fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mi di ògo ńlá, àní ògo ńlá, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ rárá, èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ láti yọ lọ, láti dí lọ́wọ́, àní láti mú mi ṣàṣeyọrí ayọ̀ rere, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànwọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, àìní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀, ìjọ pé kò sí ìdíwọ́ àti ní àti ìdààmú kankan fún ayé yín mọ́. Ẹ ti bọ́ lọ́gbọ́n tí ń jẹ́ ogun àti wàhálà àti ìdààmú. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ mí láti fi pàdé ara wa, tẹ́ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, èyí tó ga, tó tayọ, tó lékè, tó tóbi jùlọ, èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé àbí dáwọ́lé, àní tẹ́ fi sọ mi di ògo ńlá, èyí tí ó ga jùlọ, tó tóbi jùlọ, tó lágbára jùlọ, èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, tẹ́ fi sọ mi di àní ẹni òkè, èyí tó ń ga sí, tó ń gbòòrò, tó ń gbilẹ̀ sí ojoojúmọ́, èyí tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ láláì, àní láti máa mú ìran rere mi wá sí ìmúṣẹ, àní láti máa mú mi ṣàṣeyọrí rere. Ó yá, àní ẹja ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí ẹ fi tọ̀ mí àbí tí ẹ fi tọ̀ mí tá fi pàdé ara wa, tẹ́ fi jíṣẹ́ mi fún mi, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Mo ní ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa agbára àti àṣẹ àti májẹ̀mú. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní ìsìn ní ìsìn. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ní ìsìn, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí ayọ̀, gbogbo ẹ̀yin ọ̀tá bínú ògo ni, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe àti gbogbo agbára yín. Ó yá, ẹ wọnú ìgbèkùn lọ, kẹ́ ẹ ṣègbé. Nítorí pé a ti kọ́ wípé ẹni tó bá ní kí n lọ sí ìgbèkùn, òun ni yóò lọ sínú ìgbèkùn. A ti kọ́ wípé àwọn tí wọ́n gbẹ́ kòtò ni wọ́n jìn sínú kòtò, àwọn tí wọ́n da wọ́n sílẹ̀, àwọn náà ni wọ́n tẹ sára wọn bọ̀. Láti ìsinsìnyí lọ, mo wí, mo tẹnu mọ́, mo tún pa láṣẹ, gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, ọ̀tá àṣeyọrí ayọ̀, ọ̀tá ògo, ọ̀tá ìran rere mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, bẹ́ẹ̀ ṣe súnmọ́ mi tó, bẹ́ẹ̀ ṣe jìnnà sí mi tó kọ̀ọ̀kan mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé àti gbogbo agbára yín, ẹ wọnú ìgbèkùn lọ. Ya, ẹ lọ run dànù, ẹ lọ ṣòfò dànù nínú páńpẹ́ ara yín, nípa ìmọ̀ àti ète ara yín gangan pàápàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ògo, Ẹ̀yin ọ̀tá àṣeyọrí oríire ayọ̀, ẹ̀yin ọ̀tá ìran rere, ẹ̀yin abínú àní ọmọ ológo, ẹ̀yin àní ọmọ ológo lára, ẹ̀yin agbógun ti ọmọ ológo, ẹ̀yin afini ọmọ ológo sùn, àìjẹ́ má ti mọ́ lè rógo rò. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ìfẹ́ mọ bó lẹ̀ ṣe súnmọ́, bó lẹ̀ ṣe jìnnà sí mi tó. Ẹni yòówù kó wù kó jẹ́, àti ẹ̀yin àti agbára yín gbogbo, ó yá, ẹ lọ ṣòfò dànù. Nítorí pé a ti kọ́ wípé ẹni tó bá ní kí n lọ sí ìgbèkùn, òun ni yóò lọ sí ìgbèkùn. Ẹni tó gbẹ́ kòtò, òun ni yóò fi tìka ẹ̀ ní ó ti sínú rẹ̀, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Yá láti àkókò yìí lọ, ní orúkọ Jésù Kristi, ẹ̀yin yòówù kó wù kẹ́ jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ jẹ́, ìjọba yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, àní àti ẹ̀yin o àti agbára yín, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ó yá, ẹ lọ rún dànù. Nítorí pé a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àní mi ti jẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù Kristi wá sí òsì tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti mú gbogbo iṣẹ́ ìṣòro. Àní ẹ kò ní ipá àti agbára àti ẹ̀tọ́ àti àṣẹ kan lórí ayé mi mọ́. Àní gbogbo tí ń ṣe tèmi àti rere mi àti ògo mi àti ìpín mi, mo sọ, mo tẹnumọ́, mo pa ní àṣẹ nípa májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run àyè tọ́lọ́run gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ wípé gbogbo yín pátápátá àti agbára yín, ó yá, ẹ rún dànù, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ rún dànù, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ rún dànù. Gbogbo ẹ̀yin abínú ògo ànílára ayọ̀ lẹ́nu, àní atako ni adínlọ́wọ́, àní adánudúró sójú kan náà ni, àní àti gbogbo ara ẹ̀mú ní ẹ rún dànù sẹ́, nítorí pé mi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dí lọ́wọ́, àní àti dá mi láì nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀rọ̀ sì gbọ́ ọ̀rọ̀ ìgbà ó ti ṣe tèmi láṣẹ pé ní orúkọ Jésù, àní ẹ̀yin rún dànù gbogbo agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àti agbára rẹ láyé mi. Ìjẹ́ pé ìwọ ń gbọ́ tèmi, o sì tún gbọ́ tèmi, o sì tún mọ gbọ́ tèmi nígbà gbogbo. Mo á tún ké lẹ́ẹ̀kan sí wípé Olúwa, mo gba gbogbo ògo sọ síwájú àti síwájú sí i. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àti títóbi àti ìjọba rẹ láti mọ̀ sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́rìí wa láì nínú gbogbo tá a bá ṣe, kí ẹ̀rí rere kó sì mọ̀ pọ̀ sí lójoojúmọ́, àti àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ lọ́ba àwọn ọba, nítorí pé ìwọ lè létí gbáròyé, ìwọ ń gbọ́ tiwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn, èmi yóò sì gbà yín. Nítorí pé ìwọ gbọ́ tiwa, wọ́n sì gbàtà bá gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fórúkọ rẹ, torí pé ọ̀rọ̀ rẹ ni wípé ọwọ́ rẹ kò kúrú láti gbà wá, bẹ́ẹ̀ ni etí rẹ kò kúrú láti gbọ́ titi wa. Nítorí pé ìwọ nawọ́ agbára ọwọ́ ọ̀tún, ìwọ sì gbà wá ní àgbàtàn pápátá ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tí a wà níbí, àti ẹni tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, fún àṣepé rere ayọ̀ tí wọ́n ṣe inú ayé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, èyí fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga pátápátá àní nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí o ṣe wí. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọmọ ṣé ọ lágbára jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Àní àti àwa tí a wà, àti ẹni tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, èyí tí mo ṣe ké pé wá tún mọ̀ gba ògo ju bó ṣe gba ògo lọ, wá tún mọ̀ gba ìyìn bó ṣe gba ìyìn lọ, wá tún mọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́, ìmísí agbára àṣẹ rẹ, òtítóbi rẹ, ìwà láàyè rẹ, láti mọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, láti mọ̀ darí ohun gbogbo, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ fi wá mọ̀nà, láti mọ̀ ṣàṣípayọ nínú ayé wa ju bá a ṣe lérò lọ, àyè ju bó ṣe ṣe lọ. Olúwa Bàbá tí mi sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ àjọba rẹ kalẹ̀, gbogbo àyíká àtàdé akọ wa gba gbogbo pátá. Iná Ẹ̀mí Mímọ́, àní ẹ̀jẹ̀ Jésù yà fi ya gbogbo àdúgbò àtàgbègbè sí mímọ́, kí ògo yóò sì mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Ògo ni fún orúkọ Bàbá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè rò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba títí láé, kí lè rò ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ, àtìlẹ́yìn tòótọ́. Bàbá mi àtọlọ́run mi, ọba àwọn ọba, fún mi nírànwọ́ rẹ, ológo dídán o, kí lè rò ká gbogbo ayé láì kórílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí láti mọ ìyìn lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Gba ọpẹ́ àti ìyìn títí láàmú gbọ́ orúkọ rẹ ga fún gbogbo àṣepé àti ìwọ̀n ìṣúná wa lórúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àrà tó ń fẹ́ wa tó tún mọ̀ fàyẹ̀dá nígbà gbogbo. Gba ọpẹ́ àti ìyìn. Ìbà rẹ la ṣe Ọlọ́run àwọn ọlọ́run, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó dá wa láre, ó ṣe tiwa ní àṣepé ní gbogbo ìrìn àjò ayé wa Ní ọ̀tún ní ọ̀tún, á mọ̀ pọ̀ ní rere sí ni, á mọ̀ pọ̀ ní ògo ni. Ìran rere ẹnì kọ̀ọ̀kan wa yọ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láà ní ọ̀tún ju ti àtẹ̀yìnwá lọ. Ìran rere ẹnì kọ̀ọ̀kan wa tó bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ ní ọ̀tún. Ìrere ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́ pàpàtà. Àní àṣírí ayọ̀ wa ó tún tayọ ju ti àtẹ̀yìnwá lọ, ó tún pọ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Ẹ̀rí rere wa yóò mọ pọ̀ sí ju ti àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo ògo ti Ọlọ́run, gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ tí bàbá ẹ̀mí mímọ́ sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlọ́.
Àmín, àmín, àmín.